Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Orúkọ mi ni Olóyè Ifáṣẹ́gun Àwẹ́, CEO Real Support Nigerian, Real Support International Concept. Èmi mo wà nípa ẹni tó ń ṣe àgbo ṣègùn ìbílẹ̀, babaláwo onífá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkìtì tó fi ìlú Èkó ṣe ibùgbé. Ọdún tí à ń ṣe, ọdún Olókun, ní ìwòyí ọ̀sẹ̀ tó kọjá, mo wà lóṣogbo níbi ọdún Ọ̀ṣun Òṣogbo festival. Ṣe rí pàtàkì ọdún ìṣẹ̀ṣe? Ó jẹ́ ẹ̀sìn kan tó jẹ́ wípé àwa Yorùbá tó yẹ ká gbé lárugẹ dáadáa, ṣùgbọ́n torí pé ọ̀làjú òde òní òun ló fà á tí ó fi dàbí pé nǹkan fẹ́ da gẹ́gẹ́. Ṣùgbọ́n ibi tí ìṣẹ̀ṣe wà nísìn, nítorí tẹ́ bá wá sọ́ṣogbo lọ́sẹ̀ tó kọjá, ẹ rí àwọn òyìnbó aláwọ̀ funfun Táwọn náà ti ń darapọ̀ mọ́ àwa èèyàn aláwọ̀ dúdú láti wá gbé àṣà wa lárugẹ. Tí ò bá jẹ́ pàtàkì, kò ní sí pé wí pé à ń ṣe àwọn ọdún ìṣẹ̀ṣe wọ̀nyí. Bí ìṣẹ̀ṣe ṣe jẹ́ ní òde òní, àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe ara wa, wọ́n ti ń darapọ̀ láti máa, torí wọ́n mọ rírì ẹ̀, wọ́n mọ pàtàkì ẹ̀. Nípa ṣé pa ìtọ́jú ara la fẹ́ sọ, nípa ẹni tó ní ìṣòro kan tàbí ìkejì tó ń rí ọ̀nà àbáyọ. Ẹ̀tàn ní àwọn ẹ̀sìn ìgbàgbọ́ mú wá, wọ́n ti tàn wá jẹ tipẹ́, ṣùgbọ́n oníkálukú ti mọ ibi tó ti wá nísìn. Ṣẹ̀gbọ́, ìṣẹ̀ṣe jẹ́ nǹkan ta pàtàkì. Eléyìí tá à ń ṣe yìí, ó ń bẹ nínú ẹsẹ̀ Ifá náà, ọdún Olókun. Ọ̀ṣun náà, ara àwọn ìyàwó Ọ̀rúnmìlà ni, pé Ọ̀rúnmìlà fi ilé lẹ̀ fún nígbà tó náà rìn ìrìn àjò káàkiri káàkiri ni bàbá wa nígbà yẹn bá ṣe gbọ́ nínú Ifá. Ìṣẹ̀ṣe jẹ́ ohun pàtàkì. Tẹ́ bá wo àwọn èèyàn tó ń wà níbí nísìnyí, ẹ rí pé àwọn èèyàn pàtàkì pàtàkì. Ibi tí a bá ti lè rí Ọ̀nìrìṣà, kẹ́ mọ̀ pé èèyàn pàtàkì ni, pé ibi pàtàkì ni. Tí ò bá jẹ́ pàtàkì, tí ò bá jẹ́ kókó, kò ní wá.
Orúkọ mi ni Taiwo Lateef Aromire. Ìlú yìí jẹ́ ìgbẹ̀du ọba tí a fi mú ọba wá láti Ìbíní, ọba Èkó, ọba of Lagos ní ìlú yìí. Ibikíbi tí a bá ti ń rí ìlú yìí, ọmọ ọba, àwọn oníṣẹ̀ṣe ọba ló ń lo ìlú yìí láti palace ọba of Lagos. La bá ń jẹ ọba, ìlú yìí la fi ń ṣe ayẹyẹ ọba, la fi ń mọ́ba wọ̀gà. Táwọn olóyè náà bá ń jẹ, àwọn olóyè Èkó tó jẹ́ olóyè Èkó of Lagos, ìlú náà la máa ń lù fún wọn. Òun náà ní ètùtù tá a fi ń ṣe fún àwọn olóyè tó bá ń jẹ. So òun náà ní traditional tiẹ̀ tó ń ṣe ní ìlú Èkó tó jẹ́ gẹ́gẹ́ bí ọba of Lagos. So anywhere tẹ́ bá ti wá rí ìlú yìí, àwọn ọmọ ọba àbáwọn olóyè ìlú ló ń ṣe nǹkan tó bá kí ń ṣe inú gàlẹ́ sí bá jẹ́ pé irú occasion báyìí, àwọn olóyè, àwọn lọ́balọ́ba, ibẹ̀ lẹ máa ti ń rí ìlú yìí tó ti máa lù.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.